Koiki Media will bring the work closer to your doorstep. Èyí ni ọjọ́ 27 oṣù kínní ọdún ya 2025. Ibi báyìí ni Àtíkọ̀ǹkàn nílùú Adó Èkìtì tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ti ń ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wó ilé, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wó ṣọ́ọ̀bù. Níbi tí ẹ̀ ń wò, ẹ bá wò, ẹ wo second side. A máa rìn síwájú tí a máa lọ sí ọwọ́ ìsàlẹ̀, a máa rí àwọn ọlọ́pàá agbófinró tí a máa rí wọn bẹ̀. Koiki Media will bring the work closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí, ẹ máa bá wa tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ. A máa fún yín ní report tí a bá ti ń dé ọwọ́ ìsàlẹ̀ kí ẹ bá wo tẹ́wọ́ bí ó ṣe ń lọ. Ìbí báyìí ni àwọn àbókí Fúlàní tí wọ́n ti gba ìjọba tí wọ́n ṣe ń ṣe bóyá èèyàn. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí, èyí ni ọjọ́ 27 oṣù kínní ọdún year 2025. Nígbà ni a mọ̀ sí Àtíkọ̀kọ̀ nílùú Adó Èkìtì. Tí ẹ bá wò ó sùn, wọ́n ti ń wó lómìnira, tí wọ́n ti ń wó everywhere lọ jákèjádò. Ẹ̀rí sí nílùú Adó Èkìtì, ní ibi tí àwọn Haúsá Fúlàní tí wọ́n wà, tí wọ́n ti gbalé gba ọ̀nà lọ́wọ́ àwọn ọmọ onílé. Ètò Yorùbá ni wọ́n ti wó, ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní wó láti òní lọ, tí iṣẹ́ dẹ̀ ti ń lọ ní gbogbo ibi. A ní ká fi tó gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media létí ni bí ó ti lọ nílùú Adó Èkìtì. Gbogbo ibi tí ẹ̀ ń wò, àwọn Fúlàní àti Haúsá ni wọ́n dominate gbogbo ibi tí ẹ fi ń wo ẹ̀wọ̀n náà. Láàrin àjọ agbófinró ọlọ́pàá ara rẹ̀, gbogbo wọn, wọ́n ti wà ní ìkàlẹ̀ láti lè lọ́wọ́ pàǹbẹ́ gbogbo àwọn ẹni ibi tí wọ́n ṣiṣẹ́ bíbí tí wọ́n wá fún ìjọba ṣiṣẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí, Koiki Media will bring the work closer to your doorstep.